Wàhálà mi-ín tún ń bọ̀ ọ́, àwọn àáfàá Ìlọrin fẹ́ẹ́ gbéná wojú obìnrin tó ń ṣe ẹ̀sìn mùsùlùmí àti kiristẹni papọ̀. Kò síbi tí wọ́n ti ń ṣerú ẹ̀ ní gbogbo ìlú Ìlọrin. Wọ́n ń ṣe ìsìláàmù, wọ́n tún ń ṣe ṣọ́ọ̀ṣì nínú mọ́ṣáláṣí, wọ́n tún ń ṣẹbọ. Ìlú yìí kò ní í gbà, bàbá wa ọba Ìlọrin kò ní í gbà, ìmáàmù àgbà Ìlọrin kò ní í gbà, ìmáàmù Ìmọ́lẹ̀ kò ní í gbà. Kó má jẹ́ ká padà wá. Wọ́n lè sọ pé àwọn làwọn nílẹ̀ àwọn, ṣùgbọ́n ọba ìlú Ìlọrin ló nílẹ̀. A ò bá tìjà wá, ṣùgbọ́n a ò fẹ́ẹ́ gbọ́ ohun tó jọ bẹ́ẹ̀ mọ́. Kì í ṣe pé a dá lábàá kọ́, a pa á láṣẹ ni. Èyí làwọn ọ̀rọ̀ ìkìlọ̀ kọ́ńbọ́ọ̀kì tó ń já bọ́ látẹnu ìmáàmù àgbègbè Ọjà Tuntun àtàwọn àáfàá ẹgbẹ́ rẹ̀ mí-ín lọ́sàn-án Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 2 oṣù karùn-ún ọdún 2024 yìí nígbà tí wọ́n lọ́ọ́ ya bo ilé Aláàjà Àkànkẹ́ More Blessing Àtayéṣe nílùú Alálùbọ́sà nípínlẹ̀ Kwara tí wọ́n fẹ̀sùn kàn pé ó ń ṣe ẹ̀sìn mẹ́ta-lọ́kan. Wọ́n láwọn wàá ṣèkìlọ̀ fún ìyá náà ni torí ìlú Ìlọrin kì í ṣe ìlú tẹ́nìyàn tí máa ń ṣe ẹ̀sìn mẹ́ta-lọ́kan. Wọ́n ní ìmọ́lẹ̀ àti ìmọ̀nà fi tẹ ìlú náà dó, ẹ̀sìn Islam sì ni. Wọ́n tún sọ pé ẹnìkan ò lè sọ pé òun fẹ́ẹ́ jẹun kó wàá máa bàlújẹ́, àwọn kò ní í gbà. Tó bá jẹ́ Islam ló fẹ́ẹ́ ṣe kó máa ṣe é, tó bá sì jẹ́ pé Kristẹni ni kó tètè máa ṣe é, ṣùgbọ́n kò gbọ́dọ̀ da ẹ̀sìn méjèèjì pọ̀. Ibrahim Alágúnmu ló ṣe àkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.